Madkhalahum. Àwọn bàbá tó ṣẹ̀ wálé, àwọn àfa wa tàná, wọ́n ṣiṣẹ́, gbogbo kèfèrí wọ́n wẹ̀. Tílẹ̀ Yorùbá wá dàbí ẹni pélé mùsùlùmí ní gbogbo ẹ̀, tí kèfèrí wá kéré jọjọ. Kọ́dà babaláwo wà bímọ yọ wà ní ẹ̀yà àfa, mo fẹ́ kọ́ màmí ókè wá bá ń sọ́kọ rẹ̀. Àwọn bàbá wa nílò sọ gbọmọ kèfèrí ló kọ, àwọn ọmọ wọn náà wá di mùsùlùmí, àjọ wa ń kírun, àjọ wa ń gbààwẹ̀. Nínú fìtínà tá a wá fèsì lónìí ilẹ̀ Yorùbá, fìtínàtù al-ishraki billah, àwọn yẹn ti padà sídìí ẹbọ. Eléyìí wà pé kíní kan lòún jẹ́ o, àmọ́ òun ti dẹ́lẹ́bọ padà o, òun ti ń sòsà padà o. Ó wá burú débi pé tí eégún bá wá jáde, ẹ wá rí abọ́ rẹ̀ Aláàjì kíní kan, ẹ wá rí kíní kan Aláàjì kíní kan, kíní kan Aláàjì, gbogbo nǹkan mùsùlùmí náà jẹ́. Téèyàn máa wò pé a ṣé mùsùlùmí tún lè máa ṣẹ́gun ni? Ṣé mùsùlùmí lè máa bá wọn gbòòrò ni? Táwọn aláwo bá jáde lára àwọn tí ó máa pé a ìmáàmù ló tún tò pẹ̀lú àwọn aláwo yìí, ìmáàmù ló tún tò pẹ̀lú àwọn olóòṣà yìí. Ṣé ẹ mọ̀ pé ìhun fìtínà ńlá ni o? Ntọ́wọ́ àrùn fìtínà lọ́wọ́ yìí wá pọ̀. Nínú ntọ́wọ́ fìtínà yìí lọ́wọ́, wọ́n ń fi ẹ̀kọ́ tí wọ́n lọ kọ́ láwọn universities, subject tí wọ́n lọ ṣe ń bẹ̀, tí wọ́n ń kẹ́kọ̀ọ́ awo, tí wọ́n ń kọ́ ifá, ọwọ́ àṣẹ kìíní yìí lọ́sọ̀ọ́, kìíní yìí ti ń kú tẹ̀tẹ́lẹ̀, wọ́n wá jí padà. Mùsùlùmí jẹ́ sòdodo pẹ̀lú rẹ̀. Ọba rẹ̀ ni tí bá ń ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, má jẹ́ kó fìtínà bọ̀ o. Wọ́n ti di fìtínà láwùjọ lé ní o. Tọ́lá àwọn náà wá ń jáde síta, àwọn náà lọ́nà tí wọ́n ń gbà sí súná, lọ́nà tí wọ́n ń gbà sí igi, wọ́n wá ń dìkílẹ̀ àsìlámù lẹ́sìn àjòjì. Wípé ẹ lọ́ọ́ gba ẹ̀sìn Árábù wá fún wa. Yà ọmọ Odùduwà làwọn, Odùduwà náà Ọlọ́run lọ́ràn ọ̀ràn sílẹ̀ Yorùbá pẹ́sìn Yorùbá nu. Báwo lẹ́sìn lọ mẹ́sìn Muhammadu wá láti Mẹ́kà? Téèyàn bá ń gbọ́ yóò rò pọ̀rọ̀ ni wọ́n ń sọ. Ọ̀rọ̀ kọ́ fìtínà ni o, ọ̀rọ̀ kọ́ fìtínà ni o. Tọ́lọ́lọ́ ni wà man yabtaghi ghayra al-islami dinan fala yuqbala minhu. Ẹni bá fi lè ṣẹ̀sìn míì lẹ́yìn Islam, wọn Ọlọ́run ò ní gbà o, wọn Ọlọ́run ò ní gbà. Wa huwa fil akhirati minal khasirin. Tó bá dijọ́ àlùkìyámà Yusufu dákun, fìtínà tí ń lọ lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá yìí, tí gbogbo àwọn olóòṣà jáde, tí wọ́n ń sọ pé òòṣà lẹ̀sìn Yorùbá, òṣèṣẹ̀sìn Yorùbá o, fìtínà ni o, ọ̀rọ̀ fìtínà wọ́n ń sọ o. Má jọyìn wọn o, má bá wọn ṣe o. Torí tó bá ṣẹ̀sìn mí lẹ́yìn Islam, tó bá dijọ́ àlùkìyámà ó ṣòfò. Ọgbọ́n tó lọ́n sọ fún ànábì ni, Ọlọ́run sọ fún ànábì pé làyín aṣarakita, tó bá fi lè dá ẹbọ wò, la yahbatanna amaluka, gbogbo ṣẹ́ tó ṣe síwájú ó bàjẹ́, wala takunanna minal khasirin. Ìwọ ànábì ọwọ́ àánú àwọn tí ó ṣòfò. Nígbà tó lọ́n kọ́ lé yóò sá ànábì, èmi rẹ̀ ń kọ́. Dákun, o ti kírun rí, o ti gbààwẹ̀ rí, o ti yọ sàkárì, ti lọ Mákà rí. Àwọn tó dábì tí náà lè mọ́jú wọn tún ọkọ lẹ́rú o. Irun tó ti kí mọ́jẹ wọn bàjẹ́ o, àwẹ̀ rẹ̀ tó gbà mọ́jẹ wọn bàjẹ́ o, sàká rẹ̀ tó yọ mọ́jẹ wọn bàjẹ́ sí, mọ́jẹ wọn bà tìyàwó jẹ́, mọ́jẹ wọn bà tọmọ rẹ̀ jẹ́ o. Ìtumọ̀ ẹ̀ ni pé bí wọ́n ti ń gbógun gbọ́tẹ̀ sí Ìsìlámù yìí, ó sún sókò tó tiẹ̀ ni pé tọ̀ ara àwọn fìtínà tá níbi ń wí ọ̀kan bẹ̀rẹ̀ o. Tá níbi ní èyí ó jí mùmínì tí ó bá fi dalẹ̀ ó lè di kèfèrí. Èyí ó sì dìrọ̀lẹ́ mùmínì ní ọmọ jẹ́ tílé ìbáyìí mọ́ yóò di kèfèrí. Ànábì sì ní yóò polúkúrú musu kàkítẹ́ ìlẹ́yìí alimọ́dìlìm, bí òru tó súnkùnkùn biribiribiri ṣẹ̀dídà tó dọ́làm, bẹ́ẹ̀ gbogbo fìtínà wọ́n rí sẹ́mọ̀ kó ti polúkúrú musu báyìí. Àwọn èèyàn fẹ́ mọ bí wọ́n yà sí wọn báyìí o. Má wàá jẹ́ mi ọ̀tàn ọ́, jẹ́ ń bọ́ sòdodo ọ̀rọ̀. Fìtínà tá ànábì wí ló dé yìí, má jẹ́ ọ sọ ọ́ di pé ó jí lára ó di kèfèrí kó tó dalẹ́ o. Pẹ̀lú gbogbo tó ń gbọ́ létí rẹ lórí Facebook àti jálọ̀ sí lórí tẹlifíṣàn àti tẹlí rédíò táwọn náà ń jà pìtìpìtìpìtì, fìtínà lásán ni. Ẹni tí ó sì gbọ́ tiwa yóò gbọ́ tiwa, yóò bọ́nu fìtínà yìí. Ẹni tí ó sì ní kí wọ́n ń wí yóò ní à ní wọ́n wí kọjá tí ṣé ń wí ọba fìtínà lọ. Wọ́n ti láwọn kan ọba lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí wọ́n má wà nínú àwọn tí ọba lọ ní àkíyèsí tá à ń pè ọ sí.